Dáa ká máa ka ọjọ́ wa kó lè máa fọkàn wa sípa ọgbọ́n. Ó dilé ọlọ́jọ́ bí ẹni, ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Adébùkọ́lá Victoria Adéyẹmọ Àríkẹ́ Àdè ọmọ Hamzat, ẹkú ọdún, ọdún ayọ̀, ọdún ire lẹ́ ò máa ṣe láṣẹ Èdùmàrè. Àmọ́ bí ọjọ́ àdùnbárìn má tòṣì, owó mama Daniel mọ́mísì Dàpọ̀, àrídùnnú rẹ̀ ò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè. Àríkẹ́ ìná ọmọ arókè múgùn, ọmọ arọ́bàtúyàn gbọ̀ngbọ̀n lẹ́yìn òkè kárọ̀ múyọ̀ àbẹ̀wò kò jẹ́ kó wẹ̀wẹ̀ jẹ́. Àríkẹ́ ọmọ àparò mẹ́sàn-án òkè kọ̀tún, ẹ̀ta ń ṣe káfòkáfò, ẹ̀ta ń ṣe kábàkábà, ẹ̀ta ní àgbòkòkò kárọ̀ ọmọ oníyọ̀kọ̀tún lé àìlẹ́ni nípò kòtó orí yín ní tẹ́rẹ̀rẹ̀ bíi gba òkò. Ẹ̀yin lọ́mọ òmùgbàrọ̀jà fetí kólá wálé ó ṣe tí òun gbàgàdàgbàgàdà nílé àwọn bàbá tó bí yín lọ́mọ wọn lólùkọ̀tún òlódò ẹ panumọ́ ta ńlá fúlẹ́lẹ́lẹ́ omi àyàbá ọmọ ọlọ́yà ń pàkàtà abọ́yakúnú gbá mọ̀mọ́mọ́. Ẹ̀yin lọ́mọ Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀, ọmọ àjẹgbín yó, ọmọ àfikàrà ń fọ́rímù àṣèyí ṣàmọ́dún nínú ìlera pípé. Fọlákẹ́mi Àmọ̀kẹ́ pẹ̀lú Tèmítọ́pẹ́ Àdìsá ló lé ẹkú ọdún, ẹkú ìyèdún, ọ̀pọ̀ ọdún lẹ́ ó ṣe lókè pẹ̀. Àmọ̀kẹ́ pé ẹ ṣeun, ẹkú ìfọmọnìyàn ṣe, ẹ ò ní fa ìsọ̀lùgbà.
Folakemi said, and I quote, "She is so dear to my heart and indescribable. I love her so much. Thank you for being a mother and a shoulder to lean on. May your new age be blessed. May you be like a tree planted by the rivers of water that bringeth out its fruit in its season. More prosperous years on earth."
Happy birthday, ma, Mrs. Adébùkọ́lá Victoria Adéyẹmọ Hamzat.